Ayédèrú ìbò ló gbé Tinubu wọlé, wọn ò ní pẹ́ẹ́ yọ ọ́ dànù, Bàbá Adébànjọ ló sọ bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Alàgbà Ayọ̀ Adébánjọ ti ní ìbò tó gbé olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé kì í ṣe ojúlówó ìbò, jìbìtì ni, kò sì lè tọ́jọ́. Ó ní tá a bá ní ká sọ ọ́ bó ṣe rí, kò tí ì sí ẹnìkan tá a lè pè ní ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Bẹ́ẹ̀ ló bẹnu àtẹ́ lu àjọ elétò ìdìbò INEC pé àbòsí ni wọ́n ṣe pẹ̀lú bí wọ́n ṣe kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Tẹ́ ò bá gbàgbé, Peter Obi ti ẹgbẹ́ òṣèlú Labour Party ni bàbá yìí ṣàtìlẹ́yìn fún lójúnà àti lè gbé ipò ààrẹ yípo àwọn ẹkùn tó wà nílẹ̀ Nàìjíríà, níwọ̀n ìgbà tó jẹ́ pé ààrẹ kankan kò tí ì jẹ́ láti apá ọ̀dọ̀ àwọn ẹ̀yà Ìgbò rí látìgbà tí ilẹ̀ Nàìjíríà ti gba òmìnira. Ó ní eléyìí yóò mú ìkùnsínú tó lè tibẹ̀ dìde kúrò. Lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 3 oṣù kẹta ọdún yìí ni Adébánjọ sọ̀rọ̀ yìí lórí tẹlifíṣàn Arise. Nínú ọ̀rọ̀ ẹ̀ ló ti ní, mo gbọ́ nǹkan tí alága INEC ń sọ nígbà tí Dino Melaye sọ fún un pé kó dá ètò yẹn dúró ná, kì í ṣe pé kó gbégi lé ìbò tí wọ́n ń kà lọ. Bẹ́ẹ̀ ló tún tọ́ka sí àwọn kùdìẹ̀kudiẹ tó jẹyọ níbi ètò ìdìbò ọ̀hún kó bàa lè ṣàtúnṣe wọn. Àmọ́ ohun tí Yakubu fi fèsì padà ni pé òun búra pé tí wọ́n bá lè jẹ́ kóun parí ètò yìí, òun á ṣàyẹ̀wò àti àtúnṣe tó yẹ lé e lórí. Ní ti alága yìí sì tún rèé, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a mọ̀ ọ́ mọ̀ pé kì í ṣe èèyàn tó yẹ kó jẹ́, adójútini ẹ̀dá gbáà ni. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí yóò máa já àwọn èèyàn ìpínlẹ̀ Èkó kulẹ̀. Lọ́dún 2019 ó tàn wá jẹ, ó sì tún ti wá tún un ṣe báyìí pẹ̀lú bó ṣe rò pé ọ̀dẹ̀ làwọn ọmọ Nàìjíríà. Nígbà tó ń bẹnu àtẹ́ lu ìwà àgàbàgebè tó ní olórí àjọ INEC dánwò lásìkò ètò ìdìbò ọ̀hún, Alàgbà Adébánjọ tún ní, mo sì ti sọ ọ́ tẹ́lẹ̀ pé nínú ètò ìdìbò yìí o, kò sẹ́ni tó lè tàn wá jẹ bí Babangida ṣe tàn wá nígbà kan. Wọn ò lè lo bójúbójú fún wa nítorí olè ojúkorojú leléyìí. Gbogbo orílẹ̀-èdè yìí ló fọwọ́ sí i fún ọ láti ṣàtúnṣe sí òfin ètò ìdìbò láti lè rí i dájú pé gbogbo ẹ̀ lọ bó ṣe yẹ, àfi bó sì tún ṣe padà wá kógun jà wá. Ó mà ṣe o, àánú orílẹ̀-èdè yìí ló kàn ń ṣe mí, àánú àwọn ọ̀dọ́ pàápàá ń ṣe mí. Àmọ́ mo kìlọ̀ fún yín pé àdánwò níjọba yìí o, wàhálà àti àdánwò tó jẹ́ pé Ọlọ́run nìkan ló lè bá wa yanjú ẹ̀ ni. Àmọ́ ohun tó dájú ni pé kò tí ì sí ààrẹ kankan nílẹ̀ báyìí, awúrúju tí wọ́n máa gbọ̀n yọ láìpẹ́ yìí ni. Ojú gbogbo wa ló ṣe, àbí kí ló dé tá ò ṣe ní tẹ̀lé àlàkalẹ̀ òfin ètò ìdìbò? Pẹ̀lú ọwọ́ òjòrò táwọn ọmọ Nàìjíríà ní àjọ INEC ti bọ ìbò ààrẹ tó kọjá lọ yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sì kéde gẹ́gẹ́ bí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.